Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Àwọn tí ń bá fídíò náà lọ lẹ́ẹ̀kan, bóyá flag wa ni, bóyá network ni ó dá ni, so kọ́lọ́wọ́n bá ó ṣàánú, kò tiẹ̀ wá gbàmí kan yí wa. So ìrìn àjò wa tá a bá lọ sí ìlú Ìgbòho lénìí lánẹ́ká update àwọn èèyàn wa tí a bá bọ̀, torí pé èròǹgbà àwọn èèyàn wa lórí fídíò tí Shehu Gumi lọ sí ní ìlú. Ẹ dákun, ẹ máa bá wa tẹ love like ká má bàa tún rí wa flag mọ́. Ẹ máa bá wa tẹ love like ká má bàa rí wa flag. A ní láti update yín lórí tí a bá pàdé nígbà tá a dé ìlú Ìgbòho lénìí. Ẹ máa bá wa tẹ love like, love like, kẹ́sì máa bá wa share rẹ̀ program yìí, torí pé iná wa dùn gan. A kábàámọ̀ pé a rìn irú ìrìn àjò bẹ́ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ó wà stressful, wàláì ó wà stressful. A gbéra kò lé ní around 5:30, around 5:30. Ìlú yẹn jìnnà, wàláì mi mà kò jìnnà tó báyẹn. Mi ń dé Ìgbòho rí, ìní ìlọ́jọ́ àkọ́kọ́ tí máa dé Ìgbòho rí. Around 5:30 la kúrò nílé, a sì dé Ìgbòho ní around 10:30 to 11 la dé ìlú Ìgbòho. So gbàtà máa fi ṣe gbóhùn tá a máa ṣe tán nílùú Ìgbòho, so a kúrò nílùú Ìgbòho ní bí after 4. Ẹ o, ibẹ̀ láti kí Súrí wà Asri. So very ìrìn yẹn wà stressful, ó dẹ̀ jìnnà, ṣùgbọ́n a dúpẹ́ pé n tá a ti torí rẹ̀ lọ, Olúwa ọba ó jẹ́ kó ṣeé ṣe fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ọdún la kàn lọ́nà ká tó dé Ìgbòho, ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ṣùgbọ́n gbà tá a dé Ìgbòho, ọ̀dọ̀ bàbá wa tí a kọ́kọ́ sọlẹ̀ sí, bàbá wa náà jẹ́ Sùmùrà, Sùmùrà ni wọ́n, oníláwàní ni wọ́n. So ibẹ̀ ni Ọlọ́run ní kí a kọ́kọ́ bára wa. Bàbá wa àgbà Adélakùn, ẹni tó bá jẹ́ ọmọ bíbí ìlú Ìgbòho yóò ti máa mọ̀ wọ́n. Bàbá wa Adélakùn nílùú Ìgbòho, Sùmùrà ni wọ́n, oníláwàní bíi tèmi báyìí ni wọ́n. Ibẹ̀ la kọ́kọ́ yà, tá a kọ́kọ́ lọ sálámà sí wọn gẹ́gẹ́ bí ẹni tó ní làákàyè torí rẹ̀ pé unlike Gumi, unlike Gumi tó wọ inú ìlú onílùú tí ò lè sálámà sí èèyàn kẹ́kẹ́. Àwọn ò gbọ́dọ̀ wùwà bí òpònú, àwọn ò gbọ́dọ̀ wùwà. Ẹ máa bá wa tẹ love like, kẹ́sì máa bá wa share program yìí. Àwọn ò gbọ́dọ̀ wùwà bí òpònú. Bá a ṣe kọ́kọ́ dé náà lù àwọn pé ibo la lè lọ o, pé ká kọ́kọ́ lọ ẹni tó jẹ́ aṣáájú fún wa nínú ìlú tó jẹ́ Sùmùrà oníláwà níbi tiwa, a kọ́kọ́ lọ sálámà sí wọn. Gbà tá a débẹ̀, ní tá a bá lọ, a ṣàlàyé fún wa pé gbogbo Mayon Muslim Association of Yorùbá Nation, gbogbo mùsùlùmí tó fara mọ́ kílẹ̀ Yorùbá ó dá dúró, àwọn ni wọ́n rán wa wá lórí ìgbésẹ̀ tí Gumi gbé tó ṣe fídíò. Ǹjẹ́ ṣé Gumi sọ fún yín? Ṣé gbogbo yín náà lẹ fara mọ́? Ṣé gbogbo yín lẹ talẹ̀ fún Gumi tí Gumi fi wá láyà tó fi wá ń ṣe fídíò nílùú Ìgbòho? Ah, bàbá wa yìí, wọ́n ní kódà ọ̀rọ̀ yẹn làwọn sọ káwọn tó sùn lánàá pẹ̀lú àwọn ọmọ kéwú àwọn àti pẹ̀lú àwọn kọ̀ọ̀kan nínú ìlú, pé ó bà àwọn nínú jẹ́ pé ta ní jẹ́ Gumi. Wọ́n ló bà àwọn nínú jẹ́ gan-an pé ah, pé ó ti lọ tán, pé ibi tí Gumi ti lọ ṣe fídíò yẹn, ibẹ̀ yẹn ó ti ń bọ́ sí ẹ̀yìn ìlú, débi pé ibẹ̀ yẹn máa ń dá ọ̀pọ̀lọpọ̀ àwọn arìnrìn àjò náà sì máa ń dúró níbẹ̀ yẹn tí wọ́n máa ń ṣe, tí wọ́n ẹlòmíì ò fẹ́ tọ̀, ẹlòmíì ò fẹ́ sinmi, pé so kò jẹ́ káwọn èèyàn ó lè, àti pé kí àwọn tó kọjá láàkó yẹn wọn àdá Gumi mọ̀. Lẹ́yìn ẹ tó bá wà, tó bá jẹ́ pé ẹni ẹ tó bá use mọ́ social media, pé tó bá lọ já sí pé àwọn ọ̀dọ́ ìlú wọ́n rí wọ́n bá Gumi ń bẹ̀ yẹn ni, pé n tá ń sọ ìkọlà àbá máa sọ pé kò sí ẹnì kankan nínú ìlú tí Gumi yọjú sí o, torí pé purpose táwa fi lọ ni pé a fẹ́ mọ̀ bóyá àwọn aráàlú àwọn ni wọ́n fún Gumi ní God, àwọn ni wọ́n ti talẹ̀ fún Gumi, wọ́n ti gbowó lọ́wọ́ Gumi kí Gumi ó tó lọ máa ṣerú fídíò tó ń ṣe ní Muslim Grammar School nílùú Ìgbòho. So bàbá wa àgbà Adélakùn, kọ́lọ̀ bá wa ṣe dáadáa fún Ọlọ́run, jẹ́mi wọn ogun, Ọlọ́run má bà tiwọn jẹ́ láéláé. Ah, bàbá náà ṣe dáadáa fún wa púpọ̀, wọ́n ṣàpọ́nlé wa, wọ́n wá pe àwọn ọmọ kéwà wa pé kán wá mú wa lọ sọ́dọ̀ bàbá imam. So bàbá wa imam, Aláàjì wa Mudashir nílùú Ìgbòho, so tí wọ́n jẹ́ chief imam ìlú Ìgbòho. Kọ́lọ́n jẹ́ kẹ́mi bàbá ogun, kọ́lọ́n jẹ́ kẹ́mi bàbá ogun, kọ́lọ́n jẹ́ ayé bàbá pẹ́. So ọmọ akéwu bàbá wa àgbà Adélakùn, wọ́n máa lọ sọ́dọ̀ bàbá adọ́dọ̀ bàbá. Irú àlàyé tá a ṣe fún àwọn àfáà wa yìí náà la ṣe fún bàbá pé arí Gumi tó wá lùgbò, ǹjẹ́ ẹ fọwọ́ sí? Ṣé Gumi ó ṣàlàyé fún yín tó wá ṣe nílùú Ìgbòho kẹ́ ẹ tó ní kó lọ máa ṣe fídíò? Sẹ́yìn lẹ fún Gumi ní God tó fi lọ ṣe fídíò nílùú Ìgbòho? Bàbá wa tó jẹ́ ìmáàmù gbogbo ìlú Ìgbòho pátá, bàbá wa chief imam ìlú Ìgbòho, kí ni mo pè? Chief imam ìlú Ìgbòho, wọ́n ní ìrìn tí Gumi rìn, wàláhì, wọ́n ní kò rìnrìn ẹlẹ́kọ̀ọ́. Gumi ò rìnrìn onílàákàyè. Gumi kò rìnrìn ẹni tó nílàákàyè, kò sì rìnrìn ẹni tí ọpọlọ rẹ̀ pé. Gumi ò rìnrìn pé mùsùlùmí lòun. Gumi, Ṣéhù Gumi tó wá láti north tó wá ń ṣe fídíò nílùú Ìgbòho, kò rìnrìn pórí ń pé, kò sì rìnrìn pé ẹlẹ́kọ̀ọ́ lòun. Gumi ò sì rìnrìn pé òun kéwú, òun jẹ́ onímọ̀. Ó dùn àwọn bàbá yìí pé sọ yẹ kírú Gumi, Ṣéhù Gumi as an Islamic scholar kó wọnú ìlú tó lọ́ba tó níjòyè, kó má rí ẹnìkankan sálámọ̀ sí. Ohun tá a mọ̀ tá à ń sọ fáwọn bàbá wa nìyẹn. Ẹ̀yin lẹ́ ń rí àwọn èèyàn yìí, ẹ rí wọn gẹ́gẹ́ bí mùsùlùmí ara wa, àwọn ò rí wa gẹ́gẹ́ bí mùsùlùmí ọmọ ìyá. Gbogbo àwọn àfáà wa nílẹ̀ Yorùbá, wọ́n rí àwọn èèyàn wọ̀nyí, àwọn Fúlàní, mùsùlùmí Fúlàní, àwọn tí wọ́n jẹ́ olórí ẹ̀sìn náà mùsùlùmí, wọ́n rí wọn tí wọ́n jẹ́ olórí ẹ̀sìn náà Fúlàní, wọ́n rí gbogbo Fúlàní gẹ́gẹ́ bí Muslim brother. Ìyẹn gbogbo àwọn àfáà wa nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ǹjẹ́ àwọn èèyàn yìí, ṣé wọ́n rí àwa gẹ́gẹ́gẹ́, àwa Yorùbá tá a jẹ́ mùsùlùmí, ṣé wọ́n rí wa gẹ́gẹ́ bí Muslim brother? Àwọn èèyàn yóò rí wa gẹ́gẹ́ bí Muslim brother. Tí wọ́n bá rí wa gẹ́gẹ́ bí Muslim brother, kí ló mú Gumi tó délùú Ìgbòho tí ò lè sálámà sí chief imam, chief imam inú òlú? Kí ló mú Gumi tó sì ń pera rẹ̀ ní alùsùnà wálé jàmáà? Tí Gumi ń pera rẹ̀ ní alùsùnà wálé jàmáà, ṣé súnà ànábì náà ló ní ká wọnú òlu onílùú, ká lọ máa ṣe tó wù wá, ká má sọ fún àwọn onílùú pé a wá láti wá ṣe nǹkan báyìí o, a bá nǹkan báyìí wá o, a bá nǹkan báyìí wá o, a bá nǹkan báyìí wá o? Ṣé súnà ní Gumi gbé dání yẹn? Ṣé súnà ní Gumi náà Gumi ṣe débi pé ó wọnú òlu onílùú, ó sneaking, ọyọ́ wọnú òlu ni o? Torí pé tó bá jẹ́ àwọn ọmọ bíbí ìlú Ìgbòho, inú ń bí wọn débi pé ìlú Ìgbòho ọ̀tá ìtì o, ó ní security o. Ẹ má jẹ́ àfojú pé wọn àmọ́ tán ń ṣe wò wọ́n o. Wàláhì, ọ̀tá ìtì, ó ní security o, wọ́n máa tán ń ṣe o, wọ́n máa tán ń ṣe o. Gbà táwa débẹ̀ lénìí, tá a débẹ̀ lénìí, wọ́n jẹ́ kó yọ pé ibi tí Gumi ti ṣe fídíò yẹn, àwa náà dẹ̀ débẹ̀. Ibi ilẹ̀ àfihàn yìí nígbà tá à ń ṣe fídíò yẹn, yìí náà rí ibẹ̀ yẹn ti ń bọ́ sí ẹ̀yìn ìlú, ó ti ń bọ́ sí báwọn school ńláńlá mẹ́rin náà lù. Kí ló dé tí Gumi ò lọ síbẹ̀ kó lọ ṣe fídíò? So nígbà tá a kó lọ́dọ̀ bàbá chief imam, so adé ààfin náà láti ẹ̀kọ́ dé kó tó gbá lọ sọ̀rọ̀ bàbá chief imam. Àbá kábíyèsí ńlé, bàbá kábíyèsí wọ́n travel, ṣùgbọ́n àwọn pè wọ́n, a jọ sọ̀rọ̀. Bàbá Ọlọ́run jẹ́ mi bàbá náà ogun. Bàbá kábíyèsí ìlú Ìgbòho, wọ́n gbà wá lálejò, wọ́n ṣe dáadáa sí wa, wọ́n pọ́n wa lé. Gbogbo ọmọ bíbí ìlú Ìgbòho pátá pọ́n wa lé lénìí. Wàláì, wọ́n ṣe dáadáa sí wa, wọ́n gbà wá lálejò tọwọ́ tẹsẹ̀, wọ́n wá mú wá kiri. Mo fàsìkò yìí kí chairman, ẹn tó jẹ́ chairman gbogbo ìlú Ìgbòho pátá, ẹ̀hẹ́n, tó jẹ́ chairman community. Mo fi àsìkò yìí kí bàbá wa, kí ni wọ́n ń pè wọ́n lórúkọ kan. So gbogbo àwọn tó ṣàjẹ́ àgbààgbà nínú Ìgbòho tí wọ́n dúró tì wá lénìí, torí pé a bá wọn lẹ́nu ọ̀rọ̀ yìí ni o. Nígbà tá a délùú Ìgbòho, ọ̀rọ̀ tá a ti torí rẹ̀ gbéra nílé lọ sílùú Ìgbòho sí, wàláì, nígbà tá a máa délùú Ìgbòho, inú ibi tán tí máa kí yídì ìlú Ìgbòho láti bá gbogbo àwọn tán jẹ́ èèkàn ìkàn nílùú Ìgbòho.
A bá wọn lórí meeting bó o ní Gumi ṣe wọ̀lú wá, torí pé ó jẹ́ ìbú fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń bú wọn pé wọ́n gbàbọ̀dè, wọ́n gbàbọ̀dè, wọ́n gbàbọ̀dè fọmọ wọn. Wọ́n á gbàbọ̀dè fọmọ wọn o. Àwa débẹ̀ lénìí, a bá wọn níbà ẹni tó gbàbọ̀dè fọmọ wọn o. Wàláì ló fi já sí pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká ṣe sùúrù, ká ṣèwádìí dáadáa ká tó máa bú àwọn tó bá yẹ ká bú. Ẹni ó bá ṣẹ̀ tó bá yẹ ká bá wí, á bá wí. Ṣùgbọ́n ó dáa ká ṣèwádìí dáadáa, torí ìwádìí eléyìí ló gbé wa dìde. Òun ló gbé wa dìde pé ká lọ. Tó bá jẹ́ pé àwọn náà ni wọ́n talẹ̀ fún Gumi tí Gumi fi wá ń dá school lẹ̀ tó ń kọ́ school, nígbà tá a bá gbọ́, á lè wà fún gbogbo àwọn èèyàn lábọ̀. Ṣùgbọ́n nígbà tá a débẹ̀ lénìí, ń tá a bá lẹ́nu bàbá wa kábíyèsí, nígbà tèmi àti kábíyèsí bàbá wa ọba ìlú Ìgbòho tá a jọ ń sọ̀rọ̀, mi ń bá wọn lé lóòótọ́, ṣùgbọ́n a pè wọ́n lórí fóònù, wọ́n sì bá mi sọ̀rọ̀, inú wọn dùn, inú wọn dùn, inú wọn dùn púpọ̀ wàláì fún lílọ tá a lọ. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa, ìyẹn kábíyèsí ìlú Ìgbòho, wọ́n ní Gumi ò yọjú sẹ́nì kankan, kò yọjú sáwọn, kò sí wọnú ìlú wa, ẹ̀yìn ìlú níbi skul yẹn náà ló ti dúró. Ẹnìkan kan ò sì talẹ̀ fún Gumi. Gumi ò kọ́ skul o. Skul tí Gumi ti dúró yẹn, kì í ṣe Gumi lónìí o, kì í ṣe Gumi lọ́kọ́ o. Àwọn Fúlàní kọ́ lọ́kọ́ skul yẹn o, àwọn èèyàn wọn kọ́ lọ́kọ́ skul yẹn o. Ìlú Ìgbòho ló ní skul tí Gumi ti dúró yẹn o. Ìlú Ìgbòho ló ní skul yẹn o. Gumi kọ́ ló ní skul o. Gumi ò kọ́ skul. Wọn à dẹ̀ talẹ̀ kẹ́kẹ́ fún Gumi láti kọ́ skul o, ara o. Wọn à talẹ̀ fún Gumi láti kọ́ skul. Gumi ò sì nílẹ̀ kankan lọ́n yẹn tó fẹ́ kọ́ skul, ṣùgbọ́n wọ́n yọ lọ bọ́n ṣe wá rí pé àwọn dé, àwọn rí skul táwọn ti lè ṣe fídíò, tí àwọn sì rí signpost tí wọ́n kọ Ìgbòho sí, ni wọ́n dúró bí ẹni tó fẹ́ tọ̀, tí wọ́n sáré ṣe fídíò yẹn. Ẹ̀rí pé tẹ́ bá wo fídíò yẹn, fídíò yẹn ò tó 2 minutes, kò ju bí 1 minute 5 seconds lọ. Fídíò yẹn ò gùn rárá, wọ́n sáré ṣe ni, torí pé ẹ̀rù ń bà àwọn náà, ẹ̀rù ń bà wọ́n. Wọ́n á dúró, wọ́n á lè dúró ṣe fídíò yẹn, ẹ̀rù ń bà wọ́n, wọ́n sáré ṣe ni. So àti kábíyèsí ìlú Ìgbòho àti gbogbo ọmọ ìlú Ìgbòho pátá, àfọlọ́hun kí Ọlọ́run ò ní fi sílẹ̀, Ọlọ́run bá wa dúró tì yín. Gbogbo àwọn ọmọ bíbí ìlú Ìgbòho, olórí ọ̀dọ́ ìlú Ìgbòho, ẹni tó jẹ́ akéwèjẹ ìlú Ìgbòho, àti bàbá wa tí wọ́n ẹ̀sẹ̀ tí wọ́n jẹ́ tí wọ́n ẹ̀sẹ̀ fi jẹ oyè àdínní ẹ̀sìn omi ìrántí orúkọ gbogbo àwọn tí wọ́n sáyí tí wọ́n rọ̀gbà yí wa kágbàtà adélùgbò wọ́n pọ̀. Kódà a tó padà sálábàápàdé ẹni tó jẹ́ chairman ìlú Ìgbòho, ẹ o, tó jẹ́ honorable chairman ìlú Ìgbòho gẹ́gẹ́gẹ́gẹ́. Àwọn ni wọ́n fún táǹkì ọkọ̀ tá a gbé lọ. Ẹ o, àwọn ni wọ́n ra epo sí ọkọ̀ wa. Ọlọ́run bá wa dúró tì wọ́n, bá wa ṣe dáadáa fún wọn. Wàláhì, gbogbo wọn dúró bá a ṣe wá ń lọ síbi skul yẹn, ní skul tí Gumi ti dúró tó ti ṣe fídíò. So gbogbo àwọn èèkàn nínú ìlú, torí pé ìlú àwọn tí gbogbo àwọn tí wọ́n jẹ́ ìlú, àwọn ni wọ́n tẹ̀lé wa débẹ̀ o. Gbogbo àwọn tẹ́ ẹ rí lẹ́yìn wa nígbà tá à ń ṣe fídíò lọ́sàn yẹn, ìlú nìyẹn o, gbogbo ìlú nìyẹn. Tí àwọn yẹn bá fi sọ pé a gbọ́dọ̀ ṣe fídíò tá a lọ ṣe lọ́sàn yẹn, àtò bẹ́ẹ̀ ká ṣe, àtò bẹ́ẹ̀ ká ṣe. So gbogbo àwọn tán jẹ́ èèkàn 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 nílùú Ìgbòho, gbogbo wọn ni wọ́n dúró tí wọ́n sì sọ pé Gumi àtàwọn èèyàn rẹ̀ wọ́n á yọjú sínú ìlú o, ẹ̀yìn ìlú ni wọ́n ti dúró. So gẹ́gẹ́ bí Alukuran ṣe wá kọ́ wa, ǹjọ́ lẹ́tọ̀ọ́ kí mùsùlùmí ó wọnú ìlú kan, ìlú tó mọ bẹ̀, ìlú tó mọ àwọn tí tó dé èèyàn kẹ́kẹ́ mọ̀ níbẹ̀, tó sì mọ̀ pé àwọn mùsùlùmí ń bẹ níbẹ̀ tán gbé náà lùn, gẹ́gẹ́ bí mùsùlùmí tó lọ́n sì sọ pé innamal mu'minuna ikhwa, gbogbo ohun tí ń jẹ́ onígbàgbọ́ òdodo ọmọ ìyá ni wá. Tá a bá wá jí ọmọ ìyá, tí Gumi sì mọ̀ pé ọmọ ìyá ni gbogbo onígbàgbọ́ òdodo, kí ló mú Gumi tí ó lọ sálámà sí Chief Imam ìlú Ìgbòho? Kí ló mú Gumi tí ó lọ sálámà sí àwọn Islamic cleric tí wọ́n wà nílùú Ìgbòho? Kí ló mú Gumi tí ó lọ sí ọ̀dọ̀ ọba ìlú Ìgbòho? Láàfin mọ̀ pé àwọn èèyàn wọ̀nyí, they have their own agenda, they have their own agenda.
Gumi ní hidden agenda tiẹ̀ tó gbé lọ. Tó bá jẹ́ pé mind rẹ̀, ọkàn rẹ̀ mọ́, tó ní plain mind, kò sí tó mú, kò sí tó ní kí Gumi ó má lọ sí palace kó lọ sálámà sí kábíyèsí. Tí Gumi bá ní plain mind, kò sí tó ní kí Gumi ó má lọ bá chief imam ìlú kó lọ sálámà sí wọn gẹ́gẹ́ bí Islamic scholar tí gbogbo èèyàn mọ̀ káàkiri Áfíríkà. Wọ́n pera, Gumi pera rẹ̀ ní alùsùnà wálé jàmáà, alùsùnà wálé jàmáà, ó sì ń solicit fún àwọn Boko Haram. Alùsùnà wálé jàmáà, ó ń solicit fún àwọn bandits. Alùsùnà wálé jàmáà, ó ń solicit fún àwọn terrorist. Ẹ àwọn ìjọba ò rí Gumi gbé o, àwọn ìjọba ò rí Gumi gbé o, wọn àrí nǹkan kan. Àwọn DSS wọ́n invite Gumi, Gumi ò lọ. Wọ́n invite Gumi, Gumi ò lọ. So torí ìdí eléyìí, lílọ tá a lọ lénìí fún clarification ni pé ǹjẹ́ Gumi sọ́dọ̀dọ̀ yín nígbà tó wá ṣe fídíò? Gbogbo àwọn aráàlú tá a dọ̀dọ̀ wọn pátá, kódà níbi tó ṣe dé, a tún rí adé ọ̀dọ̀ ìyá tó bí bàbá wa olóyè Sunday Igboho, ìyá tó bí olóyè Sunday Igboho, a tún adé ọ̀dọ̀ wọn tá a sì sálámọ̀ sí wọn, tá a tún jọ ríra, tínú wọn náà dùn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ múná dé ni, kò síná tẹ́lẹ̀ ni. Màmá tó bí olóyè Sunday Igboho, adébẹ̀, asálámọ̀ sí wọn, aṣàdúà fún wọn, àwọn náà ṣàdúà fún wa, inú wọn dùn ní ibi bá ṣe rí wa. Ẹ dàpọ̀, ẹ máa bá wa love, like, share. So àwọn tí wọ́n jẹ́ ìkàn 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 nínú ìlú, gbogbo wọn inú wọn dùn, gbogbo wọn náà sì sọ pé àwọn ò faramọ́ bí Gumi ṣe wá o. Gumi ò sì yọjú sẹ́nì kankan, kò sálámà sí ẹnì kankan. Alukuran ní látẹ́dí kùlùbù yìí tán gẹ́rà buyutikum àtà tastanisu ala aliha àtà tastanisu wàtúsálímù ala aliha. Ayé Alukuran ní ẹ má wọnú ìlú kan o, ẹ gbọ́dọ̀ wọnú ilé kan, ẹ gbọ́dọ̀ wọnú ìlú kan àtà tastanisu, àfi kẹ́ ẹ gbà yọ̀ǹda, wàtúsálìmù àlàálíà, lẹ́yìn tẹ́ ẹ bá gbà yọ̀ǹda tán, kẹ́ ẹ wá sálámà sí àwọn aráàlú, kẹ́ ẹ sálámà sí àwọn tó nílé. Gumi wọnú ìlú, Islamic scholar, kò sálámà sí àwọn tó nílé, kò sálámà sí àwọn aráàlú. Ṣé wà ọ̀jọ̀gbọ́n nìyẹn àbí wà òpònú? Òun àti professor dẹ̀dẹ̀rẹ̀ kan. Ẹ́ àwọn professor tí mo mọ̀, wọ́n máa ń gbọ́n ni. Professor eléyìí òpònú ni. Àti Gumi àti professor tán jọ lọ, àwọn méjèèjì wá ya òpònú ayírádà afọ́fúngbẹ́mu. Ẹ́ Gumi wọnú ìlú onílùú, kò lè sálámọ̀ sí àwọn tó ń bẹ níbẹ̀, kò lè sálámọ̀ sí àwọn tó nílùú. Gẹ́gẹ́ bí according to Al-Qur'an, according to what Al-Qur'an says, that you should not enter somebody's place until you inform the people that are in the place, until you inform them that you wanted to enter their town, you wanted to enter their city. As an Islamic cleric, Gumi did not do that. Gumi ò gbàṣẹ lọ́wọ́ ẹnì kankan. So gbogbo ẹ̀yin brothers and sisters wa tó jẹ́ pé ẹ ti ń blame àwọn aráàlú Ìgbòho pé wọ́n gbàbọ̀dè fọmọ wọn, àwọn aráàlú Ìgbòho ò gbàbọ̀dè fọmọ wọn o, àtọ́ àtọ́, àwọn aráàlú Ìgbòho ò gbàbọ̀dè fọmọ wọn o. Kódà màá fi àsìkò irọ́ gbogbo àwọn brothers and sisters wa tí wọ́n jẹ́ agitators, tí wọ́n jẹ́ freedom fighters, pé kán dákun, kán jẹ́ kí ká máa ṣèwádìí dáadáa ká tó máa bú àwọn lọ́balọ́ba àti lóyè lóyè. Kábíyèsí ò gbó kankan lọ́wọ́ ẹnì kankan o. Bàbá ìmáàmù ìlú Ìgbòho àgbó lọ́wọ́ Gumi, àgbó lọ́wọ́ ẹnì kankan o. Wàláhì, wàláhì, mo fi Ọlọ́run búra. Torí èèyàn kan kọ́ síbi náà sìn pé I don't trust that.
Bó ṣe rí nìyẹn o. Àwa la lọ, àwa la gbéra tá a lọ síbẹ̀. Kábíyèsí ìlú Ìgbòho gbowó lọ́wọ́ Gumi, kò sì gbowó lọ́wọ́ ẹnì kankan o. Ọba ìlú ò gbowó lọ́wọ́ Gumi, àwọn ìmáàmù ìlú wọn àgbo ṣé bí ẹni tí Gumi bá yọjú sí ni ó fún lówó. Wọn à rí Gumi, wọn à dá Gumi mọ̀, àfi tí àwọn náà bá rí lórí social media. Wọn láwọn ò dá Gumi mọ̀, àwọn ò rí Gumi rí. Kódà nígbà tá a dọ̀dọ̀ bàbá wa Chief Imam Olúgbòho, wọ́n ń jẹ́ kó yé wa pé bàbá ní alẹ́ àná lèyàn kan tó wá fi fọ́tò rẹ̀ hàn àwọn lórí social media, lórí fóònù. Gumi dẹ̀ wọnú ìlú Islam, ìlú tó ní imam, ìlú tó ní imam, tó ní aṣáájú Islam níbẹ̀. Gumi ò lè visit. Eh? Gumi cannot visit any Islamic scholar, any Islamic cleric in Igbo. Eh? Gumi did not dare to visit any Islamic scholar, any Islamic cleric in Igboho. Ẹ wò gbèsè ayé ẹ tó pera rẹ̀ ní Alùsùnà wal Jamaa. Ẹ wò gbèsè ayé Gumi. Eh? Gumi is an hypocrite. Gumi is an hypocrite. Eh? Gumi is fake Alùsùnà wal Jamaa. Fake Alùsùnà wal Jamaa. Gumi is not a good Muslim. Gumi can never be a good Muslim. Kó wọnú ìlú, kó má lè sálámà sí àwọn Muslim brothers. Innamal mu'minuna ikhwatun. All the Muslims, we are brothers. Innamal mu'minuna ikhwatun. All the believers, we are brothers. If truly we are brothers, why Gumi did not hesitate to visit all the Islamic cleric in Igboho? Why? As an Islamic scholar, as an Islamic scholar, why Gumi did not visit Chief Imam Igboho? Why Gumi did not visit any one of Islamic cleric in Igboho? Gumi is not a good scholar. Gumi is not an Islamic scholar. He's not a good Islamic scholar. He's not a good Muslim. Gumi ò kí ń ṣe Mùsùlùmí gidi, kì í ṣe Mùsùlùmí. Gumi can never be a good Muslim. If Gumi is a good Muslim, Gumi suppose visit all the Islamic scholars in the town, in the city. Láàfin mọ̀ pé agenda àwọn èèyàn yìí ó yàtọ̀ sí agenda tiwa. Àwa rí àwọn èèyàn wọ̀nyí gẹ́gẹ́ bí Muslim brother, ṣùgbọ́n ojú táwọn fi ń wò wá, àwọn ò kì í ṣe Muslim brother sí wọn o. We see them as our brothers. So we always see Fulani herdsmen, we always Gumi and his people as our brothers. But these people, Gumi and his people, they did not see us as their brothers. All our fathers, all our imams in Yoruba land, they see Gumi and his people as our brothers. But these people, this particular Gumi and his people, they did not see us as their brothers. These Fulani herdsmen, they did not see us as their brothers. Tó bá jẹ́ pé wọ́n rí a gẹ́gẹ́ bí ọmọ ìyá kan náà nínú Islam, kí ló dé tí Gumi ò lọ visit, kó lọ sálámọ̀ sí àwọn àfáà nínú ìlú tó wá dúró lẹ́yìn ìlú? Ẹ wọ́n talẹ̀ fún Gumi o. Gumi kọ́ ló ní school o.
Gumi kọ́ ló ní school o. School yẹn ti wà níbẹ̀ láti 2003. Ìlú Ìgbòho ló ní school. Ìlú Ìgbòho ló ní school yẹn o. Kì í ṣàwọn Gumi ló ní o, kì í ṣe Gumi ló ní o. Wọ́n á talẹ̀ fún Gumi o. Gumi ò ní school níbẹ̀ o. Gumi kàn ń lọ, ṣùgbọ́n according to the sources, ó ní pé wọ́n ló ti tó bí ọlọ́sẹ̀ kan tí Gumi ti rán spy wá síbẹ̀ yẹn, pé àwọn aráàlú, àwọn kan, àwọn tí wọ́n wà ní, tí wọ́n rí àwọn èèyàn yẹn, wọ́n lọ challenge wọn. Èèyàn kan nínú ìlú yẹn tó jẹ́ Fúlàní, tó sì ti tó náà ti di aráalé, ó lè yàn àwọn ni, ó lè yàn ó ní àwọn èèyàn yẹn pé wọ́n wá kí òní. So àwọn yẹn, àsí àwọn èèyàn yẹn, àṣé àwọn ni wọ́n wá ń spy, wọ́n ń wọlẹ̀ bí Gumi ṣe máa rìn tí òfin ní bọ́ sọ́wọ́ àwọn aráàlú. Nígbà tí Gumi wá dé Iléṣà, torí pé wọ́n jẹ́ pé wá pé èlé lódìjà rùn tí Gumi wá. Nígbà tí Gumi dèlù wọn lọ yẹn ní Gumi tó rìlíìsì fídíò yẹn níjẹta, wọ́n ní àwọn èèyàn yẹn, kódà wọ́n ní ṣọ́ọ̀bù ni wọ́n gbà fún wọn tí wọ́n ń sùn ní àwọn Fúlàní yẹn. Ṣùgbọ́n tó gbà wọ́n tọ́dọ̀, nígbà tán challenge ẹ̀, ó ní gbogbo ọ̀ràn tán bá dá pé òun máa gbé, pé torí pé òun lòún gbà wọ́n, pé wọ́n sì ní wọn wà láti wá ṣe nǹkan kan, pé àlejò ní, pé wọ́n wá kí òun ní. Nígbà tó dẹ̀ ti dára lé, ẹni yẹn ni wọ́n wá kí òun ní. Àṣé àwọn yẹn ni Gumi kọ́kọ́ rán wá pé kí wá wo surroundings yẹn kó tó di pé òun ó gbéra. According to n tá a gbọ́ lẹ́nu èèyàn kan, mi ní dákọ ẹni yẹn. So nígbà tí Gumi wá gbéra, tí Gumi dé Iléṣà, ilé kìí ṣe Iléṣà Ọ̀ṣun State o. Iléṣà yẹn ó wà ní ara ìtòsí Ìgbòho ní Iléṣà yẹn wà o. Ìtòsí Ìgbòho ní Iléṣà yẹn wà, kìí ṣe Iléṣà Ọ̀ṣun State o. Iléṣà yẹn náà Gumi kọ́kọ́ gbà lọ. Professor tí ó wà pẹ̀lú Gumi yẹn, professor yẹn wà pẹ̀lú àwọn tó ti dé sí ìlú Ìgbòho láti bí ọlọ́sẹ̀ kan kí Gumi ó tó wá. Kódà wọ́n ní professor yẹn àtàwọn èèyàn yẹn, wọ́n jọ ń sun inú ṣọ́ọ̀bù ni. Ní professor tí tó náà sọ̀rọ̀ pẹ̀lú Gumi yẹn. Iléṣà Bàrùbá yọ̀dà fún yín. Kì í ṣe Iléṣà Ọ̀ṣun State bí o. Iléṣà Bàrìbá lẹ́gbẹ̀ẹ́ Ìgbòho, ibẹ̀ ni Gumi kọ́kọ́ gbà lọ kó tó di pé Gumi wá. Àwọn tí Gumi kọ́kọ́ ti rán wá yẹn, tí wọ́n wá ń wọlẹ̀ de Gumi pẹ̀lú professor yẹn, wọ́n ti kọ́kọ́ ń káàkiri ìgbèríko, wọ́n lọ ń visit àwọn Fúlàní tí wọ́n wà ní surroundings, wọ́n ń ṣe meeting pẹ̀lú wọn, wọ́n bá wọn sọ̀rọ̀, because n tí àwọn èèyàn yẹn àti professor yẹn tí wọ́n ń sọ fún àwọn èèyàn ni pé àwọn wá kí àwọn èèyàn àwọn ni, àwọn wá kí àwọn èèyàn àwọn tí wọ́n wà ní surroundings yẹn. Ẹni tán dẹ̀ sí tán dé sí lọ́dọ̀ ẹni yẹn sọ pé èèyàn ò ní wọn o, ọmọ ìyá rẹ̀, pé wọ́n wá kí àwọn ni o. So kí lẹ fẹ́, kí la fẹ́ kí àwọn aráàlú Ìgbòho ṣe? So lẹ́yìn èyí, nígbà tó wá rí pé Gumi ti ń bọ̀, ìyẹn ní ìjarùn, professor yẹn àti professor tí ó sọ̀rọ̀ nínú fídíò Gumi yẹn, professor tí ọmọ nonentity yẹn, tí ọmọ kankan, that professor is a nonentity professor. Ṣé professor nìyẹn? Èmi gan tí mo sọ pé mi ò gbé èbò, mo gbé èbò jùlọ. Ṣé ẹ̀gbọ́n náà tí ń wí lẹ́nu? Èmi tí mo sọ pé mi ń gbé èbò tó mo ti kó school tipẹ́, ní ìsìn fọ́dà kan ẹ̀sẹ̀ tó fẹ́ padà school ní kọ́lọ́sà náà. Èmi gangan tí mo sọ pé mi ń gbé èbò, mo gbé èbò ju professor dẹ̀dẹ̀rẹ̀ yẹn lọ tí ń sọ náà dandan lẹ́nu, tí ń sọ náà dandan tá àgbọn tí ń sọ. Ṣé professor nìyẹn? So dẹ̀dẹ̀rẹ̀ ilé ìtọ́pẹ̀rẹ̀ ní professor, quack professor yẹn, òun pẹ̀lú àwọn tí Gumi kọ́kọ́ rán wá yẹn, àwọn ni wọ́n wá lọ pàdé Gumi ní Iléṣà Bàrùbá.
Àwọn náà lọ pàdé Gumi ní Iléṣà Bàrùbá. Nígbà tí wọ́n pàdé rẹ̀, àwọn ni wọ́n wá ń guide Gumi títí tí wọ́n fi dé ibi school yẹn, Muslim Grammar School. So Muslim Grammar School tí a ti dúró yẹn, tí Gumi ti ṣe fídíò yẹn, nígbà wọ́n rí pé bẹ́ẹ̀ ló sì kí ọ̀ fún Gumi tó ti lè ṣe fídíò, torí pé Gumi náà ẹ̀rù ń bà á. Àwọn ẹni wọ́n kọ́kọ́ wá ṣe fimúfínlẹ̀, tí wọ́n kọ́kọ́ wo ibo ni Gumi lè dúró sí tó máa sì kí ọ̀ fún tán fi ní nà tán ní pádànù. Torí pé kódà àwọn bàbá ìmáàmù ìlú àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àgbààgbà nínú ìlú, wọ́n ń jẹ́ kó yá pé àdúrà àwọn lọ́gbà, pé torí pé tí àwọn ọ̀dọ́ ìlú tí wọ́n bá fi bá Gumi níbi tí ó ti ṣe fídíò yẹn ni pé ní tá à ń sọ ìkọlà bàbá máa sọ pé wọ́n á pa Gumi síbẹ̀ o. Wọ́n ní tí wọ́n bá wá pa Gumi síbẹ̀, kí làwọn fẹ́ máa sọ nínú ìlú? Torí pé àwọn mọ̀ pé Gumi, federal government ní ń ṣiṣẹ́ fún, iṣẹ́ federal government ní ń jẹ́. So tí wọ́n bá wá pa Gumi, irú ìgbésẹ̀ wo ni federal government máa gbé? Ṣé ẹ mọ̀ gbogbo amútankì nígbà tí wọ́n fẹ́ lọ bọ́ọ̀sì olóyè Sunday Igboho, tí wọ́n kó odidi sọ́jà gbogbo Nàìjíríà lọ ní olóyè Sunday Igboho, tó bá wá fẹ́ lọ dojúkọ odidi ìlú kan kọ́ o, ṣé ẹ rí pé gbogbo sọ́jà àgbáyé náà máa kó ni wọ́n wá, kódà wọ́n á háyà sọ́jà ní country mi pé dákun, à ń lọ ìlú Ìgbòho. So àwọn bàbá yẹn wọ́n jẹ́ pé àdúrà àwọn lọ́gbà tí ọ̀já sí pé àwọn ọmọ àwọn nínú ìlú Ìgbòho wọ́n bá Gumi níbi tó ti ń ṣe fídíò yẹn, wàláhì. Wọ́n tó bá lọ já sí pé wọ́n lọ bá Gumi níbẹ̀ yẹn ni ní àwọn tí wọ́n dá Gumi mọ̀, à wọ́n ní Gumi ò ní farari lọ́mọ yẹn, kò ní lọ láàyè. Pé ṣùgbọ́n àwọn dúpẹ́ tí àwọn ọmọ àwọn ọ̀gbà Gumi ń bẹ̀, torí pé àwọn ọmọ àwọn nílùú Ìgbòho, àwa náà sì débẹ̀, a rí pé lóòótọ́ ni àwọn ọmọ ìlú Ìgbòho, ẹ má jẹ́ ká tara wa, wọ́n dúró lákọlákọ, wọ́n dúró lákọlákọ, wọ́n dúró lákọlákọ o. Wọ́n wà suspicious. Ẹnu ọgbà tí Gumi tó wá lọ yìí, ó tún wá jẹ́ kí ìfura wọn tún pọ̀ sí, ó tún jẹ́ kí ìmúra wọn tún pọ̀ sí, ó tún jẹ́ kí ìdúró déédéé wọn tún pọ̀ sí. Torí pé gbogbo ibi tí Gumi ti ṣe fídíò yẹn, anyhow person kò lè dúró lẹ́gbẹ̀gbẹ́ títì nílùú Ìgbòho mọ́. Èwọ́ tó bá ń lọ ìlú Ìgbòho, tó bá fẹ́ ṣe fídíò, mọ bó ṣe ṣe o, kọ́ má jẹ́ pé wọ́n á ti sún ẹ́ níná kankan tó máa mọ̀ pé o ṣe betrayal. So Gumi tó lọ ṣe fídíò níbẹ̀ yẹn, kí hàn àtalẹ̀ fún Gumi o. Gumi kọ́ ló ní school o. Gumi ọ̀ralẹ̀ o. Gumi, àwọn aráàlú Ìgbòho ló ní school o. Kì í ṣe Gumi wọn àtalẹ̀ kọ́ sẹ́yìn kankan tó talẹ̀ fún Gumi o. Gumi ò nílẹ̀ níbẹ̀ yẹn o. Gumi kàn sáré ṣe fídíò lọ́ba tiẹ̀ lọ. Gumi ó fẹ́ gba orí ẹ̀yìn lọ́dọ̀ federal government. Ó dẹ̀ wá láti wá gbogbo ọ̀nà láti mock ilẹ̀ Yorùbá, tàbí láti mock olóyè Sunday Igboho, tàbí láti mock ìlú Ìgbòho. Ìntọ́wá fún nìyẹn, mission rẹ̀ nìyẹn. Mission Gumi nìyẹn. Ṣùgbọ́n inú wa dùn nígbà tá a dé ìlú Ìgbòho, níta àti torí rẹ̀ gbéra, orí rẹ̀ lábáwọn náà. Àwọn náà ń jíròrò lọ́wọ́ lórí ntí ntọ́ ṣẹlẹ̀, àwọn ìgbésẹ̀ ntí tó ṣẹlẹ̀ tó ń káàkiri ayé pẹ̀lú lílọ tí Gumi lọ sílùú Ìgbòho, látara pé kí ni mission Gumi? Who knows? Who knows? Kí ni intention? Kí ni intention Gumi? Intention wo ni Gumi ní? Kí ni God tí Gumi ní tó fi lọ ìlú Ìgbòho tó lọ ṣe fídíò? Eléyìí jẹ́ kó yá pé tí Gumi bá ní intention gidi, kò ní yọ wọnú ìlú Ìgbòho kó sáré ṣe fídíò. Gbogbo fídíò tí Gumi ṣe kò wọ 2 minutes, kò wọ 2 minutes o. Ẹ lọ wò, tó bá wọ 2 minutes, kò lè wọ 3 minutes láéláé. Ọkọ̀ federal government nàná gbé dání. Àwọn ọkọ̀ tí wọ́n ní Gumi gbé dání, wọ́n ní plate number Ìlọrin ní ń bẹ lára rẹ̀. Wọ́n ní gbogbo àwọn nǹkan yẹn ọ̀jẹ̀ káwọn ò lè challenge wọn pé plate number Ìlọrin, Ìlọrin, Ìlọrin ló wà lára àwọn. Pé so ojú ọ̀nà tí wọ́n sì gbà kọjá tán ti dúró yẹn, Ọ̀pọ̀lọpọ̀ àwọn executive, àwọn governor, àwọn senators ni wọ́n máa ń gba ọ̀nà yẹn kọjá. Pé àtayébáyé làwọn èèyàn yìí ti máa dúró níbẹ̀ yẹn tí wọ́n á máa sinmi, torí abẹ́ igi pọ̀ ń bẹ̀. Àwa náà dúró ń bẹ̀, a rí pé igi pọ̀ ń bẹ̀. Gbogbo màálù tí Gumi sọ yẹn, àwọn màálù Ìgbòho ló ní màálù yẹn o, kì í ṣe Fúlàní ló ní o. Àwọn màálù tó wà níwájú school yẹn tí Gumi sọ tó sọ pé àwọn ríyan màálù kan bì kẹ́nẹ́ kan bì, àwọn o, I see nothing, I see nothing here, I see nothing here for to make Nigeria break, I see nothing here to make Nigeria break, tó ń sọ màálù. Màálù yẹn, àwọn ọmọ bíbí ìlú Ìgbòho ló ní màálù o, kì í sàwọn Fúlàní ló ní màálù o. Now.
Ẹ jọ̀ọ́, ṣá lè bá yín dá sí ìrora sọ kankan nípa Gumi?
Ọ̀dà, ẹ bá wa dá sí.
Ṣe rí Gumi ṣe ni wípé, ṣé mọ̀ pé àwọn Miyetti Allah ló wọ́n Gumi lọ?
Now.
Ṣé mọ̀ pé àwọn Miyetti Allah ti yan èèyàn kan ní Amẹ́ríkà, ọmọ rẹ̀, àmọ́ bóyá Yorùbá ni, bóyá kò ṣe Yorùbá, kó wá máa tún àwọn ṣe ní Amẹ́ríkà. Ẹni yẹn dẹ̀ máa wà níbẹ̀ ní United Nations ní rally tá a fẹ́ ṣe yẹn. Èmi fi pé image wọn tó fẹ́ máa tún ṣe yẹn ní Gumi ṣe, làwọn Miyetti Allah ṣe ni wọ́n Gumi lọ, ló ṣe lọ ṣe show yẹn. Á lè fọwọ́ dẹ̀sọ́ ọmọ púpọ̀ máa lé Yorùbá tó pè ní àmì náà tèmi tọ́pẹ́ Àjàyí yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Òkè, Ọlọ́run ní gbà fún wọn.
Tẹ bá rí i pé ó sáré ṣe é ni. Ṣe rí gbogbo nǹkan fẹ́ ṣe yìí, ó ń jẹ́ àwọn láyà bàjẹ́bàjẹ́.
Ó sáré ṣe Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé TNN ti ń gbé show yẹn?
Bẹ́ẹ̀ ni.
TNN ti ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ láti ní ọ̀dọ̀ wa níṣẹ́. Àwọn náà ń fa. Tẹ bá lọ wo statement tí Miyetti Allah sọ nígbà tó gbé oyè fọmọ yẹn, wọ́n láwọn gbé oyè fọmọ yẹn ní Amẹ́ríkà pé kó lè máa tún image àwọn ṣe. Wọ́n ti mọ̀ páwa ń bàjẹ́. Wọ́n wá wò pé ọmọ náà làwọn síná Yorùbá lọ, Yorùbá àti Yíbò ló pọ̀ jù ní gbogbo ìlú òkè òkè yìí, bí wọ́n ṣe yan ọmọ àlè Yorùbá yẹn. So fídíò yẹn, ẹ má jẹ́ ká wà surprise pé ká bá gbìngbà tára náà fẹ́ wà níbẹ̀ ní on the 14 yẹn, ẹ má wà surprise. Ok, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ok.
Ọ̀dà, ẹ ṣeun. Ọlọ́run ní gbà fún wọn.
Ok.
Ẹ ṣeun.
Ok, ó dàbọ̀.
Yes ma. Ọlọ́run ní gbà fún wọn. Ọlọ́run ní gbà fún wọn. Wà mákàrú wà mákàrà Allahu wallahu khairul makirina. Wà mákàrú wà mákàrà Allahu wallahu khairul makirina. Wà mákàrú wà mákàrà Allahu wallahu khairul makirina. So àṣà àwa náà wo gbogbo environment, a bá àwọn èèyàn sọ̀rọ̀, a sì sample opinion àwọn èèyàn, ṣùgbọ́n náà wá dùn. Gbogbo òlú pátá, àwọn ni wọ́n dìde pẹ̀lú wa. Gbogbo òlú pátá wọ́n tẹ̀lé wa dé school yẹn. Gbogbo àwọn ìkàn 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 nínú ìlú, bàbá wa kábíyèsí wọn àsí nlé, a pè wọ́n, a bá wọn sọ̀rọ̀, a jọ sọ̀rọ̀. Gumi ò pè wọ́n kó tó wọnú ìlú o. Gbogbo àwa tí a ti rò pé bóyá bàbá kábíyèsí ìlú Ìgbòho wọ́n gbàbọ̀dì fọmọ wọn, rárá, kò rí bẹ́ẹ̀ o. Ẹ dákun, ẹ jẹ́ á máa ṣe sùúrù o. Tá a bá irú tá a bá ráwọn nǹkan kan tó yẹ kí ká sọ̀rọ̀ sí, ká fèsì fún, ká fèsì lé lórí, tí nǹkan kan bá ṣẹlẹ̀, okun kì í wá ruru, kì í hó ruru, ká wá ruru o. Ẹ dákun, tá a bá rí nǹkan kankan tó ń gbóná fẹlifẹli, ẹ jẹ́ á máa ṣe sùúrù, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ sí kábíyèsí ìlú Ìgbòho, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ sí, wọ́n sọ̀rọ̀ sí ìmáàmù, àwọn ìmáàmù ìlú Ìgbòho, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ sí àwọn ọmọ bíbí ìlú Ìgbòho pé alábọ̀dé ni wọ́n, wọ́n ti gbàbọ̀dé, wọ́n ti gbowó, wọ́n ti gbowó, kábíyèsí ti gbowó, ọba ti gbowó, ìyàwó ìmáàmù ti gbowó. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run ọba o. Wàláì, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Kábíyèsí ìlú Ìgbòho, ọba ìlú Ìgbòho kò gba ₦1 lọ́wọ́ Gumi o. Gumi tí ọ̀wọ́ náà lù débi pé yóò fún wa ní nǹkan kan ẹ́. Gumi ọ̀wọ́ náà lù débi pé yóò sa ẹni tí ọ̀wọ́ ẹni tó bá wọ́n náà ní ó sàlámà sí kábíyèsí, ní ó sàlámà sáwọn àfáà náà lù. Gumi òde náà lù o. Ẹ̀yìn ìlú ni Gumi ló lọ. School tó wà lópin ìlú, school tó wà ní òpin ìlú, school yẹn bí òpin ìlú la máa sọ, la máa pè bí tí school yẹn wà.
Ibẹ̀ ni Gumi forí pamọ́ sí, òun àtàwọn èèyàn ẹ̀. Wọ́n sáré ṣe short video yẹn, wọ́n get out, wọ́n get out. So hello. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Hello. Naam, ẹ káalẹ́. Ah, tó. So bí gbogbo àwa tá tètè máa ń sọ̀rọ̀ sáwọn kábíyèsí, mo fàsìkò yìí bẹ̀ bàbá wa kábíyèsí, ọba ìlú Ìgbòho, kí Ọlọ́run ọba kó bá wa dúró tì yín, kọ́lọ́run má bà dáadáa yín jẹ́ o. Ẹ fi sosùn, ẹ fi kínra ni, àní lé ọmọ burúkú pa fún ẹkùn, àní lé so ọmọ yín náà lájẹ́. Gbogbo àwọn tí wọ́n bá sọ̀rọ̀ tó bí yín nínú, ẹ dákun, ẹ má bínú. Àfàsìkò yìí bẹ̀ gbogbo àwọn tí wọ́n jẹ́ látòrí bàbá wa Chief Imam ìlú Ìgbòho, tó yẹ lórí gbogbo àwọn àfáà wa ní ìlú Ìgbòho. Ọlọ́run dákun bá wa dúró tì yín, ẹ má bínú lórí ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ. Bàbá wa Chief Imam ìlú Ìgbòho, bàbá wa àgbà Adélakùn nílùú Ìgbòho, àti gbogbo àáfàá pátá nílùú Ìgbòho, abẹ̀yìn, ẹ má bínú gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn sọ sí yín lórí pé bọ́yá ẹ gbàbọ̀dé ní ẹ ti gbowó, Gumi ti gbowó fún yín. Ẹ má bínú, ẹ má bínú, abẹ̀yìn, abẹ̀yìn, arọ̀yìn. Àwa àbàsìkò yìí bẹ gbogbo ọmọ bíbí ìlú Ìgbòho, àbàsìkò yìí rọ gbogbo ọmọ bíbí ìlú Ìgbòho, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ kú àdúrótì ẹ ò lórí ọmọ yín, tọrọ ọmọ yín lólóyè Sunday Ìgbòho. Ẹ kú àdúrótì, ẹ sì bọ, ẹ má fi ọmọ yín sílẹ̀ o, ẹ má fi Ìgbòho sílẹ̀, ẹ má fi olú ọmọ ní o, olú ọmọ ní o, olú ọmọ ní Ìgbòho nílùú Ìgbòho. Ọlọ́run ọba tó wá ṣe ní ẹni tó mọ̀ọ́re tẹ́ ẹ sì dúró tí olú ọmọ tó lọ yàn fún yín, Ọlọ́run ní fi ìlú Ìgbòho sílẹ̀ láìláì. Ìlú Ìgbòho ọmọ dàgbàsókè ni. A kí yín púpọ̀ fún àpọ́nlé tẹ́ ẹ ṣe fún alẹ́ nìyí. Àáfàá wa kan, òun ló mú wa káàkiri gbogbo Ọ̀túnba, Ọ̀túnba ni wọ́n ń pè, Ọ̀túnba nílùú Ìgbòho, Ọ̀túnba gbogbo ibi tá à ń lọ pátá òun ló mú wa àti kí mo rí ọkọ wọn, bàbá kan náà, wọ́n ti ẹ̀ pọ̀, wọ́n pọ̀, mélòó la fẹ́ rántí? Mélòó la fẹ́ rántí? Gbogbo ẹ̀yin bàbá bàbá nílùú Ìgbòho lénìí tẹ́ dúró tì wá, tẹ́ ń mú wa káàkiri ẹ o, láì yọ ẹnì kankan sílẹ̀, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o, Ọlọ́run ò ní dójú àdúrà tì yín o, Ọlọ́run ò ní dójú àdúrà tì yín. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín, Ọlọ́run bá wa wà pẹ̀lú yín. Ìlú Ìgbòho ò ní tú láéláé, ìlú ẹnì kọ̀ọ̀kan wà ní tú láéláé. Atúnlọlọlọ, atúndọ̀dọ̀ màmá olóyè Sunday Ìgbòho, atúndọ̀dọ̀ ọmọ mi wọn, asálámà sí wọn, a kí wọn, a kí wọn, ẹ o, a sì tán ṣe kẹ́nẹ́, a tún bá wọn sọ̀rọ̀ Ọlọ́run. A bá màmá sọ̀rọ̀ Ọlọ́run, inú màmá dùn mọ́ sí rí wa, inú àwa náà dùn bá a sì rí màmá, bá a sì rí màmá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń fẹnu kan olóyè Sunday Igboho ẹlẹ́bọ ẹlẹ́bọ, màmá olóyè Sunday Igboho lè jẹ́ Kírísítẹ́nì, wàláì màmá wọn mùsùlùmí ni. Màmá olóyè Sunday Igboho wàláì mùsùlùmí ni wọ́n, mùsùlùmí pọ́nbélé tí wọ́n ń kírun wákàtí márààrún, tí wọ́n ń kírun wákàtí márààrún. Màmá tó bí olóyè Sunday Igboho mùsùlùmí pọ́nbélé tí ń kírun wákàtí márààrún ni wọ́n. Wàláì olóyè Sunday Igboho lè jẹ́ Kírísítẹ́nì torí a gbọ́ pé dáàdi wọn Kírísítẹ́nì ni wọ́n, ní dáàdi olóyè Sunday Igboho, ṣùgbọ́n màmá wọn mùsùlùmí pọ́nbélé ni wọ́n tí wọ́n fi ránlẹ̀ nígbà kọ̀ọ̀kan, tí wọ́n ń kírun ní gbogbo ìgbà. Kì í ṣe mùsùlùmí ọlọ́bẹ̀ yóò, mùsùlùmí tó mójútó irun ni o, tó mójútó irun, tán dá mọ̀ ní mọ́sáàsì, tán dá mọ̀ ní mọ́sáàsì. So Ọlọ́run bò ní ìbẹ̀rẹ̀ kọ̀ọ̀kan wálẹ̀, ó wà stressful, ọ̀rẹ́ mi, ṣùgbọ́n kò sí bó ṣe lè rẹ̀ mí tó, iṣẹ́ ìlú ni, a gbọ́dọ̀ má jábọ̀. Gbogbo àwọn látòrí alága ọ̀dọ́ àti alága àti chairman fún gbogbo community nílùú Ìgbòho àti alága ẹni tó jẹ́ chairman ìlú, ọ̀tọ̀ ní chairman community, ọ̀tọ̀ ní alága ọ̀dọ́, so ọ̀tọ̀ ní chairman local government. Chairman local government àwọn ni wọ́n lọ fún táǹkì wa nígbà tá a fẹ́ máa bọ̀ lé, ẹ bá ń fún táǹkì àwọn àfáà.
Àlejò lójú kò fi ríran àti ẹ̀dẹ́ bí àtètè mọ̀ páwọn ẹ̀rẹ́ àwọn tètè mọ̀ pé èèyàn lábà ni wọ́n, pé chairman, alága ìlú. So wọ́n fún táǹkì wa, wọ́n ṣe dáadáa, gbogbo wọn ṣe dáadáa sí wa. Wàláhì, wọ́n ṣe dáadáa sí wa, inú wọn sì dùn, wọ́n ṣe rí wa, wọ́n yọ̀ mọ́ wa. A tó wá ń lọ sí ibi signpost yẹn, gbogbo wọn tó gbé ọ̀kadà, ẹ tó gbé mọ́tò, wọ́n tó tẹ̀lé wa débẹ̀ láti jọ ṣe fídíò tá a ṣe ní ìrọ̀lẹ́ yẹn. Inú wọn dùn, wọ́n sì ṣe dáadáa. Gbogbo ìlú Ìgbòho, inú wọn dùn. Ìlú Ìgbòho kì í sálábọ̀dé o, wọn àgbàbọ̀dé fọmọ wọn o, wọn àgbàbọ̀dé fọmọ wọn o, wọn àgbàdé fọmọ. So kódà ìgbìyànjú tí wọ́n ń ṣe lórí olóyè Sunday Igboho àti lórí ọ̀rọ̀ Yorùbá Nation kì í ṣe kékeré. Léyìí tó jẹ́ pé a lè máa sọ gbogbo ẹ̀ lórí social media. Tá a jọ sọ, wọ́n dúró tán o, wọ́n dúró tán. So kọ́lọ́ má fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. Ọlọ́run ṣe dáadáa fún wa, yóò sì máa fi ààbò rẹ̀ wá. Nígbà tá à ń bọ̀, subhanallah, nígbà tá à ń bọ̀, wọ́n ti sọ fún wa pé reserve tá a gbà kọjá, pé ibẹ̀ náà la máa gbà, ibẹ̀ síbẹ̀ náà la ń gbà padà. Kọ̀sọ̀ náà mẹ́ta tó fẹ́ gbà padà ju ní àwọn Fúlàní a máa dáyàn lọ́nà bẹ́ẹ̀ pé ká wà very careful. Àwa náà wá tẹ iná. Ọkọ̀ mi, subhanallah, mo ti láti ìgbà tí mo ti ra ọkọ̀ ọ̀hún, kò sá ẹ̀ ń fi sáré orí bàrin láyé. Mo gbé ẹsẹ̀ lé iná ni. Subhanallah, èmi gan kọ́ lọ́mọ jẹ́ tí nǹkan kan bá ṣe séré. Ọlọ́run má pa wá báyìí. Mo gbé ẹsẹ̀ lé iná ni pé tí Fúlàní kan bá jánà, màá gbà wọ́ọ́rùwọ́ọ́rù wọ́gbó ni. Torí reserve area yẹn, àwọn tí wọ́n kọ síbẹ̀ ní Old Ọ̀yọ́, Old Ọ̀yọ́ kínní kan ni wọ́n kọ síbẹ̀. So wọ́n jẹ́ kó yá pé ìrìn tá a rìn láàrin reserve area yẹn tí ò sí lé kankan, tí gbó lọ sálálú, táwọn igi ńláńlá lọ, kódà ọ̀bọ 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 ń sáré kọjá lójú ọ̀nà báyìí ni ọ̀bọ. Sẹ́rù bẹ̀rẹ̀ náà ní ká fún àwọn herdsmen. Nígbà tá a bá wá fún wọn, kí ló fẹ́ jẹ́ ọjọ́ ọ̀la títí àtàwọn ọmọ wa? Àwọn ẹran ńláńlá, ẹranko ńláńlá, àwọn ọ̀bọ, láwọn ẹranko tó jẹ́ pé èèyàn tán bá tún bẹ̀ ṣe dáadáa tán, àwọn èèyàn lọ máa wá lọ máa físìtì ibẹ̀. Ibẹ̀ yẹn mà wá òkè o, ṣé níbẹ̀ tutù. Ṣùgbọ́n arìnrìn arìn pẹ̀lú iná ni o tí mo gbẹ́ tẹ̀lé náà pé ibi iná ti náà kíní kọ́ má jẹ́ pé torí gbogbo àgbáyé lórí fídíò tá a ṣe, kán wá má lọ dúró dè wá lójú ọ̀nà, kán wá sọ pé àwọn fẹ́ kidnap wa. Èmi náà wá gbé ẹsẹ̀ lé náà, mo tẹ̀ná. Ah, subhanallah, kódà gbogbo gálọ́ọ̀pù ni mo mi ń dúró fún gálọ́ọ̀pù kankan pé tí èèyàn kan bá rélu sójú ọ̀nà nínú àwọn tí wọ́n pera wọn ní kidnapper Fúlàní yẹn, màá gbà wọ́n, màá gbà dànù. Mi ń ṣetán láti ẹ̀ ti. Ah, wàláyì wàláyì, mo gbẹ́sẹ̀ lé iná. Ah, ọkọ̀ yẹn àbí ẹni pé òrìrì lónà wá ń fò. Tó bá jẹ́ pé ọkọ̀ máa ń fò ní, ọkọ̀ yẹn ọ̀bà fò lé ní. Gbogbo àwọn ọkọ̀ tá à ń bá lójú ọ̀nà, à ń já wọn kalẹ̀ torí pé àwa rèé anẹ́sìnbọ̀ lára. Àwa náà ti wò pé n ta lọ sí yẹn, ó ṣeé ṣe kó ta wọn lára, ká ti ní fídíò yẹn, ká ti lọ dúró díà lójú ọ̀nà. Kò sì sọ náà mẹ́ta lè gbà tó ju ọ̀nà yẹn náà lọ, inú rìsáàfù yẹn náà la máa gbà kọjá. Subhanallah, ṣùgbọ́n adúpẹ́ adúpẹ́. Nígbà tá a kúrò nínú rìsáàfù yẹn tá a dé Kìṣí, ọkàn wa wá balẹ̀ pé tọ̀ àti kúrò nínú eré. Ọlọ́run tó fìsí ẹ̀ sọ a kúrò nínú rìsáàfù yẹn tá a ti fi débi, Ọlọ́run bá náà yóò tún sọ adédé. Àwa dúpẹ́, Ọlọ́run bá ó fi sọ rẹ̀ sọ wá dé ilé láyọ̀ àti àlàáfíà. Bàbá wa kábíyèsí ìlú Ìgbòho, Ọlọ́run ò ní yẹ̀ ìsá o, Ọlọ́run jẹ́ mi yín ogun o. Bàbá wa chief imam ìlú Ìgbòho, Ọlọ́run bá kò ní yẹ̀ ìsá, Ọlọ́run jẹ́ mi yín ogun o. Bàbá wa àgbà Adélakùn, tí wọ́n jẹ́ olórí àwọn sùmùrà, tí wọ́n jẹ́ àgbà sùmùrà tó lè mọ́ mi nínà nílùú Ìgbòho, Ọlọ́run bá yọ̀bà wa dúró tì yín, Ọlọ́run jẹ́ mi yín ogun, Ọlọ́run ní yẹ̀ ìsá o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òpó rìbìtì tí ẹ̀ ń sakitiyan lórí bó o ní ogun òṣè ní wọ̀lú Ìgbòho, bó o ní wàhálà òṣè ní wọ̀lú Ìgbòho, bó o làwọn ọ̀tá òṣè ní wọnú ìlú Ìgbòho wá, gbogbo yín pátá tá a bá níbi tí ẹ ti ń ṣe àṣàrò, nígbà tí àwọn kan wà níbi tán ti ń jẹun, táwọn kan wà níbi tán ti ń dáko, tí àwọn kan wà níbi tán ti ń wá bó o ní àwọn ó ṣe ṣe. Subhanallah, àwọn bàbá yẹn wá lọ jókòó sí yídì, wọ́n wá jókòó sí mọ́mbàrí, wọ́n wá péjọ, wọ́n wá jókòó, wọ́n wá ń sọ̀rọ̀ ìlú.
Àwọn aráàlú wọn ò sì mọ̀ pé àwọn kan lọ ṣe meeting, wọ́n fi iṣẹ́ wọn lẹ̀, ibi tó yẹ kán lọ wọ́n pátì, wọ́n wá ń ṣe àṣàrò lórí ìlú. Ah, wàláì. Ah, inú mi dùn púpọ̀ o, inú mi dùn púpọ̀ lórí bí mo position tí mo bá àwọn tí wọ́n àwọn chairman, ẹni tó jẹ́ chairman community nínú ìlú. Bàbá náà ṣe dáadáa púpọ̀ pẹ̀lú alága ọ̀dọ́, pẹ̀lú àwọn bàbá bàbá tí a bá láàyè náà. Ah, wàláhì, wọ́n fi tán sílẹ̀, wọ́n sì lọ jókòó inú yídì láti lọ bá wọn, inú yídì láti lọ bá wọn tí wọ́n jókòó. Wọ́n nítorí ń tá a ṣe wáyẹn làwọn náà ń sọ̀rọ̀ lórí. Àwa débẹ̀, a sì bá wọn sọ̀rọ̀, inú wọn sì dùn, wọ́n sì gba gbogbo tá a sọ, wọ́n sì gbà wọlé. Wọ́n ní ó ti yá nìyẹn. Wọ́n gbé wa lọ sọ́dọ̀ bàbá chief imam. Nígbà tá a tún yanjú ọ̀rọ̀ tán bẹ̀, àwọn tó wá lead wa lọ sí school yẹn. Inú mi dùn o. Ara tí olóyè Sunday Igboho ń sọ leléyìí o, ara tó olóyè Sunday Igboho ń sọ leléyìí o, pé gbogbo àwa tá a jọ ọmọ Yorùbá, ẹ má jẹ́ á gbàbọ̀dè, ẹ má jẹ́ ká gbàbọ̀dè. Àwọn tí bá ń bẹ láyìíká wa, ẹ jẹ́ á máa wò wọ́n. Gbogbo àwọn tí kì í bá sára wa, because àwa Yorùbá àwa accommodative, a sì ṣetán láti lé ẹnì kankan lọ sí ìlú rẹ̀, ṣùgbọ́n a ṣetán láti lé ẹni tó bá ń jà wá lógun, a ṣetán láti lé ẹni tó bá ń pa wá lọ́mọ, a ṣetán láti lé ẹni tó bá ń jí àwọn èèyàn wa gbé, a ṣetán láti lé ẹni tó bá ń fẹ́ràn jẹ oko wa, tó bá ń fẹ́ràn jẹ oko wa. A sì ṣetán láti dá dúró ju gbogbo ẹ̀ lọ. Gbogbo eléyìí ní tó ká gbogbo ẹ̀ lẹ́nìyẹn. A ṣetán láti dá dúró, a ṣetán láti mójútó ọrọ̀ ajé wa, a ṣetán láti monitor àwọn nǹkan ọrọ̀ ajé wa, a ṣetán láti utilize ọrọ̀ ajé wa fúnra wa. So Ọlọ́run bò ní fi wálẹ̀, Ọlọ́run ṣe dáadáa fún wa. So update ta ní ká ṣe fún yín lórí ọ̀rọ̀ Gumi nìyẹn o. Gumi ò gbàṣẹ lọ́wọ́ ẹnìkankan o. Àwọn aráàlú Ìgbòho ọmọ bí Gumi ṣe lọ ìlú Ìgbòho, wọn àtàlẹ̀ fún Gumi o, wọn àfọ́n Gumi nílẹ̀ o. Gumi ò nílé kankan nígbò, kò ní school nígbò o. School tẹ́ ti rí Gumi yẹn, kì í sóun ló ní o, kì í sàwọn Fúlàní náà ní o, kì í sàwọn èèyàn Gumi ló ní o. Àwọn ìlú Ìgbòho ló ní school yẹn o, ìlú Ìgbòho ló ní school yẹn o. Ní school tá a ti rí ibi táwọn Gumi ti dúró yẹn, kì í ṣe Gumi ló ní o. Ìlú Ìgbòho ọ̀tá bẹ̀ fún o, kì í sóun ló ní o. Ìlú Ìgbòho ló ní school yẹn o. Bó ṣe jẹ́ nìyẹn o. Subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Àwa náà tá a lọ, Ọlọ́run dákun má pa wá báyìí o. Fẹ̀mí wá sílẹ̀ àtọrọ, fẹ̀mí wá sílẹ̀ àtọrọ, Ọlọ́run má jẹ́ ń kú kú òjijì o. Fẹ̀mí wá sílẹ̀ àtọrọ, sàtíyà má jẹ́ ń kú kú òjijì o. Fẹ̀mí mi sílẹ̀ àtọrọ. Gbogbo àwọn tá a jọ lọ látòrí àáfàá wa àṣẹ Ọlọ́run, kọ́lọ́mọ wa dúró tì wọ́n, tó yí dórí àáfàá wa Abduljalili Abdulsalam, àáfàá Ẹdẹ, kọ́lọ́mọ wa dúró tì wọ́n, tó yí dórí àáfàá wa Karama nílùú Ẹdẹ, kọ́lọ́mọ wa dúró tì wọ́n, ọlọ́mọ wa dúró tì wọ́n, tó yí dórí Muhammadu Sherifdeen, ọmọ akéwùmẹ tí mo tún mú, Ọlọ́run dákun bá wa dúró tì í. Gbogbo àwa tí agbéra, àwa ikọ̀ ẹlẹ́nu márùn-ún la lọ sílùú Ìgbòho, ikọ̀ ẹlẹ́nu márùn-ún. Wa alaikum salam. Hello, hello, àgbọ̀ ẹ mọ́ o, àgbọ̀ ẹ mọ́ o. So kọ́lọ̀ máa fi dáàbò rẹ̀ bò wá, kọ́lọ̀ máa wà pẹ̀lú wa, kọ́lọ̀ máa fà wá náà fàyè mú o, kọ́lọ̀ máa fi wálẹ̀ fún ọ̀tá mú. Subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ma'a salam.